Olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn ọba olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Afẹ́nifẹ́re yẹn, Olóyè Ayọ̀ Adébánjọ, ó mà ti padà sọ̀rọ̀ lórí ìjáwé olúborí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, tí Olóyè Ayọ̀ Adébánjọ sì jẹ́ kó di mímọ̀ wípé ojúmọ̀ àgbà òun ti fún orílẹ̀‐èdè yìí wípé ẹni tí kò ní ìwé ẹ̀rí, tí ò ní ojúlówó ìwé ẹ̀rí, tó ń ṣe jìbìtì ìwé ẹ̀rí ẹ̀ ni wọ́n fi ṣe ààrẹ orílẹ̀‐èdè yìí. Kì í ṣe ìròyìn mọ́ wípé gbogbo nǹkan ni Olóyè Ayọ̀ Adébánjọ tó jẹ́ bíi aṣíwájú ní òṣèlú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó tún kópa takuntakun lórí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 1999, gbogbo nǹkan ló fi ń tako Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún yìí, tó sì jẹ́ pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Obi, ìní bàbá náà ìní ó ṣàtìlẹ́yìn fún. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà ti fọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re sí méjì, tí àwọn kan, ìyẹn olórí ẹgbẹ́ náà tẹ́lẹ̀, Olóyè Reuben Fásọ̀rántì, tó bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ, tí Olóyè Ayọ̀ Adébánjọ àtàwọn tiẹ̀ náà sì bá Peter Obi lọ. Ṣùgbọ́n lẹ́yìn tí ilé ẹjọ́ tó ga jùlọ tí wọ́n fi òpin sí ọ̀rọ̀ ẹjọ́ àárín Peter Obi àti Tinubu pẹ̀lú Àtìkù, níṣe ni Olóyè Ayọ̀ Adébánjọ mà tún sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tó bá ìwé ìròyìn Punch sọ, ìní bàbá náà ti jẹ́ kó di mímọ̀ wípé ojú gba òun ti kọjá sísọ wípé ẹni tó ń ṣe jìbìtì ìwé ẹ̀rí rẹ̀ ní Nàìjíríà fi ṣe ààrẹ orílẹ̀-èdè yìí. Bàbá náà jẹ́ kó di mímọ̀ wípé àánú òun ṣe òun, ojúṣe tó gbà òun tì fáwọn tó ń gbèjà ìwé ẹ̀rí Tinubu. Ó ní tí wọn ò mọ̀ ni pé lọ́dún 1999 òun tóun sọ Tinubu di gómìnà rẹ̀. Ó ní kódà òun lòun gbèjà ìwé ẹ̀rí ayédèrú ẹ̀ nígbà tí àwọn orogún ẹ̀ àtàwọn alátakò ẹ̀ ń fi ìwé ẹ̀rí ẹ̀ tó fi ń takò. Ó lóun lòun sọ̀rọ̀ òun dágbẹnusọ ìgbà náà tóun gbèjẹ, ṣùgbọ́n tó nígbà tí àṣírí tú sóun lọ́wọ́ nígbà náà, tí àwọn ẹ̀rí kan hàn farahàn sóun, ó ní ṣe lòun dákẹ́ tóun kò lè gbèjà ìwé ẹ̀rí náà tí kò dáa mọ́. Ó ní ṣùgbọ́n nǹkan tóun ti rí tipẹ́ ni làwọn kan ṣẹ̀ṣẹ̀ wá ń gbèjà ní àsìkò yìí. Bàbá náà ní ó yẹ kó jẹ́ kàyéfì fáwọn èèyàn pé wọ́n fẹ́ béèrè ìwé ẹ̀rí Tinubu lásán, ó ti ń sáré ní òbítíbitì owó dọ́là ìpè kán má jẹ́ kán rí i. Ó ní ó dàbí kí wọ́n ní àwọn fẹ́ rí ìwé ẹ̀rí iléèwé òun, kóun wá máa sáré, kóun máa gbà lọ́ọ̀yà pé wọn kò gbọ́dọ̀ rí i. Ó ní bóun bá lọ sílé ìwé náà lóòótọ́, kò yẹ kóun máa bẹ ilé ẹjọ́ pé kó má jẹ́ kán rí i. Níṣẹ́ lòun yóò ní kí wọ́n gba abẹ lọ, kí wọ́n lọ fìdí ẹ̀ múlẹ̀. Ní báyìí, Olóyè Ayọ̀ Adébánjọ ti sọ̀rọ̀ o, ó sì sọ pé ojú gba òun ti pé Ààrẹ Bọ́lá Tinubu tí ń lo ayédèrú ìwé ẹ̀rí inú iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè.